Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní ẹ mo tún gbé tuntun.
Gbẹngbẹ̀njì gbẹngbẹ̀jì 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 gbẹngbẹ̀jì. Adémọ́lá, wọn tí ẹ fẹ́ jọ sùn yé wọ́n ní mo fẹ́ràn tún gbàjú Adémọ́lá ò ṣe.
Invite Àgbàlá Gabriel. Invite that pastor, the Àgbàlá Gabriel pastor, please. Ẹ bá mi invite wọn. Ṣe rí ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ bù, ká má lè sọ òtítọ́ èyí tó bá ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí máa Àgbàlá Gabriel.
Òtítọ́ wo ló ń bẹ nínú ọ̀rọ̀ Àgbàlá Gabriel tí arábìnrin yìí fẹ́ sọ? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun o. Arábìnrin tó rọra sọ wípé òun fẹ́ sọ òtítọ́ kan, á tẹ bá gbọ́ òtítọ́ yẹn, ẹ̀yin náà á ṣe ẹ̀mí kanlẹ̀, ẹ mọrúfẹ́ ìdáhùn tẹ fẹ́ fún arábìnrin yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Èmi máa láǹfààní láti mú wá fún yín lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Tànà òrìjọ tèní, tèní òrìjọ tànà, torí lè ní àtúnṣe bẹ́ẹ̀ àtúnfẹ́ mu wá sí etí ìgbọ̀nyín. Ẹ mọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gbajúgbajà òṣèré, gbajúgbajà òǹkọrin àbí ẹni tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ìgbé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jọ ń gbé. Ṣùgbọ́n ìgbé ayé tí wọ́n ń gbé ló máa ń jẹ́ kí àwọn èèyàn máa wò ó wípé ṣé irúfẹ́ èèyàn yìí ní irúfẹ́ ìgbésí ayé yìí ló tọ́ sí. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, olùdásílẹ̀ àti iléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán tá a wà yìí, wọ́n ti sọ fún wa lára ọ̀kan àwọn ètò tó ń wá sí etí ìgbọ̀nyín wípé ìkànnì BGI TV á ti ṣetán o láti máa ṣe pé kíni, láti máa tẹ̀lé ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe ń lọ lọ́tún lọ́sì. A máa mú wá fún yín live and direct gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣèlérí ẹ̀ ṣáájú fún yín. Ẹ ti mọ̀ wípé ẹ àní sọ bẹ́ẹ̀ ká tó sọ pé àsọmọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má gbàgbé pé ọjọ́ 20, ọjọ́ 15 oṣù tí a wà yìí, bí n bá ṣe dáadáa, ọjọ́ Wednesday ni a tún padà lọ sí ilé ẹjọ́, ni wọ́n tún padà lọ sí ilé ẹjọ́. Níbi nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ṣe parí ẹ̀, òun ni pé wọ́n ní àbúrò Mohbad ó kọ́kọ́ kúrò ní ibi tí wọ́n ti ń ṣe ìdájọ́, bóyá ebi ń pa àbí ó lọ wá nǹkan jẹ. Nígbà tí wọ́n fi máa parí ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Cynthia, ìyàwó Mohbad tán, nígbà tó fi máa parí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀tàn Ọmọ́wùnmí, wọ́n wò rárá rà, wọ́n rí àbúrò Mohbad. Wọ́n ṣàwárí pé ó wà lágbègbè ilé ẹjọ́ náà. Ṣùgbọ́n ìgbà tó fi máa mú dé, ó ní àwọn òun lọ jẹun ní ó dẹ̀ kí ni ó rí ẹ̀ òun báyìí, òun tẹ̀ ní agbára láti àbí okun láti sọ̀rọ̀ kan báyìí. Ni wọ́n bá ṣàwò pé ọ̀rọ̀ yìí kò lè tán lé ní, torí Wùmí ti gba bíi wákàtí 3 jù bẹ́ẹ̀ lọ láti fi sọ̀rọ̀ lórí gbogbo ohun tó mọ̀ nípa ikú Mohbad. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, lọ́jọ́ 15, ìpàdé ẹsẹ̀ wìtìwìtì ó tún di ilé ẹjọ́ níwájú àwọn kòrónà, níbi tí wọ́n ti máa fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àbúrò Mohbad, kóun náà wá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, torí pé Wùmí sọ pé òun náà wà ńbẹ̀ lọ́jọ́ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ó ń ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ní balọ̀ ló bá kó etí yóò ní di ṣe. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Lágbo Òṣèré. Mo ní kí n mú yẹn wá fún yín lóní belenja ni. Òdú ni mímì kì í ṣe àìmọ̀ fún olóko. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, ọlọ́rọ̀ bá òkè ló ń fún mi ṣe Ní gbogbo ìgbà, láì dé nàpẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ìròyìn ayọ̀ rèé, a ti wà lórí TikTok. Ẹ lè láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ náà là ń jẹ́ lórí TikTok. Ẹ ní gbẹ̀yìn, àwa gan ní gbẹ̀yìn láti máa fún yín ní àwọn ètò àbí àwọn ọ̀rọ̀ tó máa ṣí yín létí nípasẹ̀ ojú òpó TikTok wa tí a ṣe wà báyìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lápàbẹ̀ lójú òpó YouTube wa. Ẹ bá wa dòwò pọ̀ nípa sí subscribe síbẹ̀. Ẹ subscribe kẹ́ lè máa rí àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan. Ó yá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, gbogbo ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, a rí o, a rí lórí bí a ṣe mú wá fún yín, tẹ́yin náà tẹ́ ń fìfẹ́, tẹ́ ń tẹ́wọ́ gbà, tẹ̀sí ń bá wa fi àwọn comment yẹn ránṣẹ́. Ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré, níbo là ń lọ? A sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, àfigígun níbẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó fẹ́ níṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ti níṣe pẹ̀lú bí àwọn èèyàn kan bí wọ́n ṣe yàn án láàyò láti máa ṣoore fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn tí wọ́n jẹ́ láwùjọ, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n tún wá wò wípé ẹni yìí, ẹ jẹ́ ká gba ara rẹ̀ ká fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. Ló dífá fún ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nubà yìí. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, àwọn èèyàn kan, iṣẹ́ tí wọ́n rán wọn láàyò ni pé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. Àmọye ìgbà láti rí àwọn gbajúgbajà tá a mọ̀ nígbà kan rí, ṣùgbọ́n bí ayé ṣe fẹ́ fún wọn kọ́ ló rí. Lápá kan, wọ́n rò pé wọ́n á ti di olówó lásìkò tá a wà yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n gbé, ipò tí wọ́n wà nígbà yìí kò ṣeé sọ, ló jẹ́ kí àwọn èèyàn kan dìde láti máa ṣe ìrànlọ́wọ́ fún wọn. Tẹ́ bá rántí ọ̀rọ̀ Mr Ibu náà, nígbà tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún Mr Ibu, àwọn nǹkan bu ẹnu àtẹnu pé ah, ṣérú ẹni yìí ló yẹ kí ó máa tọrọ owó? Àwọn tó tún fún lówó, tó tún ṣèrànlọ́wọ́ owó fún, àwọn èèyàn kan tún jókòó, wọ́n tún bu ẹnu àtẹ́lù wọn wípé owó wọn kò wọn rí nǹkan fi ṣe lọ́ṣẹ́ fún irúfẹ́ ẹni báyìí. Kánayọ̀ Kánayọ̀ ó sọ̀rọ̀ yìí tó fi dá padà fún àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́lù àwọn tó ń ṣèrànlọ́wọ́ owó fún Mr Ibu. Ṣùgbọ́n lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ yẹn tún wá fẹ́ máa jọra wọn bọ̀. Kàkà kí kó sàn lára wọn ìyá àjẹ́ wọn, níṣẹ́ lọ́wọ́ fi gbogbo ọmọ wọn ni wọ́n fi ń bímọ obìnrin sí. Kò yà mí lẹ́nu wípé wọ́n ní pé tí a bá sùn, táwọn èèyàn kan bá kọrí sí ọwọ́ iwájú, a sì máa rí àwọn èèyàn kan tí wọ́n máa ṣe kí ni, wọ́n á ní rárá, èmi ò kọrí sí ọwọ́ iwájú, ọwọ́ ẹ̀yìn lèmi fẹ́ kọrí sí. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà ẹnìkan tó máa ń ṣèrànlọ́wọ́ fáwọn òṣèré, bí a ṣe yàn fún òun nìyẹn láti máa ran àwọn èèyàn lọ́wọ́ tó kù díẹ̀ káàtó fún. Ta ni mò ń pèrè? Àgbàlá Gabriel ni. Àgbàlá Gabriel yìí ní àwọn èèyàn kan mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé òun máa ń ṣe kíni, òun tóun yàn láàyò ní láti máa ṣe ìrànlọ́wọ́ ojú ẹsẹ̀ fún àwọn èèyàn tí wọ́n bá bá ìrànlọ́wọ́ wá sọ́dẹ̀ ẹ̀. Àwọn kan ti wá sọ́dọ̀ ẹ̀, mélòó la fẹ́ kà nínú yín Adépèlé, àwọn kan ti wá tó ti ṣoore fún dáadáa. Àfi tá a bá sọ pé àsílókè erùpẹ̀ ní ànígbọ́ nípa bẹ́ẹ̀ ni yìí ṣe ń ṣe ìrànlọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn tí wọ́n dàbí Àgbàlá Gabriel tó jẹ́ gbajúgbajà bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ yìí. Ṣùgbọ́n ohun tó wá ṣe ohun tó dùn mí nínú, ohun tó dàbí pé ó fẹ́ kọ mí lóminú ni wípé àwọn èèyàn kan wà lábẹ́ erùpẹ̀ tá a wà yìí, ẹ lè fún wàrà ṣùgbọ́n ẹ lè dá wàrà nù. Ẹ lè ṣe kí ni, ẹ lè ran ènìyàn lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ràn wọ́n lọ́wọ́, ẹ tún máa bu ẹnu àtẹ́, ẹ tún máa bu olú wọ́n. Ẹ dákun, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá ṣí mọ́ lórí, ẹ dákun, ẹ jẹ́ ká lọ ṣe kí ni, ẹ jẹ́ ká lọ jáwọ́ nú ẹ̀. Ìwọ ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bu ẹnu àtẹ́ lu Brain Jotter. Ẹ rántí èyí tí mo mú wá fún yín tó ṣe ìrànlọ́wọ́ fún àkàndá ọmọbìnrin yẹn tó ń kiri bottle water, tí àwọn èèyàn sọ pé wọ́n ti ràn lọ́wọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Brain Jotter náà padà wá sọ wípé òun ò ràn lọ́wọ́ torí pé ó ń parọ́ pé obìnrin àbọ́kùnrin lòun, òun ràn lọ́wọ́ láti ṣe ohun tó yẹ kóun ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara fún ọmọlàkejì rẹ̀ ni. Eléyìí tó tún wá délẹ̀ yìí, òun ló dífá fún arábìnrin kan tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́ lókè erùpẹ̀ tó fi mọ́ Àgbàlá Gabriel. Ó sọ̀rọ̀ yìí, èmi wá wò ó pé mi ò tẹ̀ kọ́kọ́ fẹ́ kọ́ bí ara sí, ṣùgbọ́n mo wá wò ó pé àà, tá a bá ní kí a má mẹ́nu bọ̀ ọ̀rọ̀ yìí, ibo la mọ̀ tó ti dé? Èmi tẹ̀ rò pé a ti rìn dáadáa ni. Lótìtọ́ àti lódodo, fọ́nrán yẹn lè ti rìn dáadáa, Ṣùgbọ́n ṣé eléyìí kò ní ṣe àwọn èèyàn tí wọ́n ní ẹ̀mí láti máa ṣe oore, ṣé kò ní ṣì wọ́n lọ́nà? Ṣé kò ní ṣe àwọn èèyàn bí ẹlẹ́yinjú àánú? Ṣé kò ní da òkú tàbí iyẹ̀pẹ̀ sí ojú ọkàn wọn wípé ẹ má ṣoore mọ́? Ẹ sì mọ̀ wípé tá bá dijú, ta ní kéèyàn rere fi kọjá, téèyàn burúkú fi máa kọjá ànímọ̀. Ẹ wò, ẹ má yẹ kí n bòpò lọ ní olóró, ẹ má yẹ kí n dání lágara ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Fọ́nrán kan tí ẹ kọ́kọ́ tá a kọ́kọ́ fi wọlé òun níbi tí bóyá òun ni wọ́n rí o, bóyá kọ́ bá mi tún fi hàn yín, ẹ kọ́kọ́ wò ó, bóyá ibi tí Àgbàlá Gabriel yìí ti ń ná owó báyìí tó ti ń ṣe, bóyá òun ni wọ́n rí o, àbí ibi tí ó ti ń ṣe nǹkan míì táwọn ò rí tó ń ná owó yìí ni wọ́n fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Ẹ wò ná, kí n padà dé kí wá ṣàlàyé dáadáa fún yín ohun tí ó fà á tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu Àgbàlá Gabriel.
Ronú sí ó ní tó bá ti rí Gabriel Adémọ́lá ò ní kú togotogo, mo ṣètò yín wá. Pásítọ̀ yé, àwọn tèmi ń fẹ́ jọ sùn òye, wọn lè fẹ́ràn tó. Babaláàánú máa ní ọ̀dà sáńdì ní pásítọ̀ mi, ẹ̀ ṣeun. Ẹ jẹ́ kí n ṣeré wọlú London lọ́wọ́ kan, kí n máa wá kọrin pé orin ọ̀gá mi aláwo ó ní kò ní dá fáwọn tó ń ro mi.
Jẹgẹdẹjí, jẹgẹdẹjí.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi sunú bùkà Adémọ́lá.
Ẹ̀sùn búkàrí.
Ah, ìgbà kan, ìgbà kan lèmi sunlé àfọkù yé. Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwì ẹ̀gbọ́n ta ló fún un láṣọ kàkà gan help àfàdémọ́lá ló lè help ẹ̀ mọ́ tán wípé wọ́n ní aṣálẹ̀ jẹ́ náà ń pè mí o. Ah, Adémọ́lá, mo bẹ̀ jọ̀wọ́, má jẹ́ ń ṣàlẹ̀ jẹ́, jẹ́ kí n ṣàwó ríro, kí n tún ṣàwó pàṣẹ. Adémọ́lá ò ṣe ó ṣe bàbá mi, bàbá láàánú mi ò ṣeun. Àgbàlá Gabriel Adémọ́lá làwà tàgbé ń ṣeré lọ́wọ́, àmúṣan àwọn tí ẹ̀ ń kọ́ńplé yéé gbẹ̀ngbẹ̀njì gbẹ̀ngbẹ̀jì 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 gbẹ̀ngbẹ̀jì. Adémọ́lá, wọn tí ẹ fẹ́ jọ sùn yé, wọ́n ní mo fẹ́ràn tún gbàdúrà. Adémọ́lá ò ṣe, mo dúpẹ́. Ó yá, pásítọ̀ ṣùmí rúgúdú, bàbá tó owó mi, Amẹ́ríkà ṣáà ni ó là mí mọ́. Akínlé má gbádùn bí èèrà ṣúgà ní ìbọ̀wọ́ mi bá tó máa ṣọpẹ́. Àbí mo ṣe ní jákujàku ìtàdébọ́lá bá lọ jù mí sí Amẹ́ríkà lásán, ẹ̀yin kan ṣì mí mọ̀. Ẹni ṣe màmá ọjọ́ yẹn, Adémọ́lá mà níhẹn, èmi Àdùnní Alájà Fatima ó ṣe. Adémọ́lá, orí ẹ̀ ò ní burú láyé. Bàbá láàánú everybody mi, ọkọ̀ òpó ìwọ náà máa jó.
Ó ń dà, ó ń dà.
Ẹ jọ̀ọ́, mo tún wá ké fún, mo ní mo fẹ́ gba abẹ́rẹ́ kan, ìkọ̀ọ̀kan 97,000. Mo ti ra méjì, wọ́n bá ní báradé mọ́lá mara márùn-ún tó kù, ẹsẹ̀ mi àdúró dáadáa. Tó bá tọ́jú mi tán, àtúnjú mi sí Amẹ́ríkà. Adémọ́lá bàbá mi, ó yá, everybody máa jó.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀ náà. Ta ló ní màmá yìí? Níbo ni màmá yìí ti wá?
Ẹ Ajá ni mo ti Ajá ni mo ti wá.
Níbo lẹ ti wá? Súnmọ́ wọn. Àjálẹ̀ ti wá.
Bẹ́ẹ̀ ni, ọmọ.
Ṣé orin lẹ́ ń ṣé orin gẹ́gẹ́ lẹ́ ń kọ?
Orin gangan ni mò ń kọ.
Kí ló sun yín débi? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́?
Ìgbà tí mo lọ kọrin, mo wá lásẹ̀tì, gbogbo owó àkáǹtì mi mo ti fi tọ́jú àwọn
Ìgbà tẹ́ ẹ lọ kọrin ẹ lásídẹ́ǹtì.
Gbogbo owó mi mo ti fi tọ́jú àwọn boys, kò sí nǹkan kan lọ́wọ́ mi, àtijọ́ àti mo wàhálà, so kò sí fóònù lọ́wọ́ mi bí ṣe wà, mo dẹ̀ ní síìmù.
Náà ẹnìkan máa tiẹ̀ kọ́ ra fóònù fún yín náà.
Ah, Jésù.
Ẹ kí ẹni tó ra fóònù fún yẹn kì í.
Kí lorúkọ ẹni tó ra fóònù fún mi? Ẹ jọ, wọ́n ní kẹjẹrù ńlá wọlé nítorí ọlá Adémọ́lá, ẹ ṣàánú mi, Fatima tàmí Àdùnní adé mi, ọlá ilé eyín ò ní dò. Èmi ní mọ̀mọ́ alájà tó ń jẹ́ Fatima oyè ó ṣe, mo dúpẹ́, ó ṣe pàṣẹ mi ṣe wá.
Òun rèé. Ẹ̀yin náà ẹ rí báyìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré. Mo máa ń sọ nǹkan kan nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run jogún ẹ̀bùn kan fún wa. You are born into this life naked but not empty. Ó wá kù sí ọwọ́ rẹ láti ṣe àwárí ohun tí Ọlọ́run ṣẹ̀dá mọ́ ẹ wípé eléyìí tó bá yàn láàyò lókè erùpẹ̀ tó ń lọ yìí, á ṣe kí ni, á ṣìnà ọ̀là fún ọ. Òun rèé, ẹrí ìyá yìí, Ẹni bọ́ ṣe ń kọ́ táwọn èèyàn ń dunnú tẹ́ orí Àgbàlá Gabriel náà tó ń wú tó bẹ̀rẹ̀ sí ná owó. Bóyá ẹ jẹ́ ká wá wò ó wípé bóyá eléyìí lèèyàn kan rí tó wá sọ wípé òun ò ní ìrònú méjì àfi ìrònú ẹyọ kan, wípé owó tí àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n fi ń ránṣẹ́ sí Àgbàlá Gabriel òun ló ń ná nínàkúnà yìí. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀ tẹ́ fi ọgbọ́n jókòó tẹ́ ń wo ètò Lágbo Òṣèré níkànnì BGI, ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tẹ́ ẹ ṣẹ̀ wò tán yìí àbí ti èyí tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí níbi tí wọ́n ti gbé ọmọdébìnrin kan olóṣù 9, ọkùnrin ní ẹnu mi àgò, olóṣù 9 tí wọ́n ti gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́. Ibi òun lẹ́rìn yẹn, ọmọ yẹn oṣù 9 ni. Àwọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu ìyá rẹ̀, wọ́n ní àti kékeré gbàtọ́ ti bí ní nǹkan yìí ti ń ṣẹlẹ̀ lórí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Àgbàlá Gabriel náà sọ pé àgbàtọ́ gbé wá ẹ̀rù kọ́kọ́ bọ̀ òun, àyà ń já pé kí leléyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ ni wípé ìrànlọ́wọ́ ló bá wá sọ́dọ̀ ẹ̀. Ojú ẹsẹ̀ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àwọn ẹlòmíì láti bẹ̀rẹ̀ sí máa kówó jọ fún ọmọdé yìí. Wọ́n ní iṣẹ́ abẹ ló fẹ́ ṣe fún, iye owó tó fẹ́ ṣe mi ò mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ohun tèmi fẹ́ mú jáde ni pé ìrànlọ́wọ́ ló bá wá sọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí pé ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti tó ti ṣe lọ àti ibi tí ìyá yìí ti ń kọrin fújì tí Àgbàlá Gabriel dẹ̀ bẹ̀rẹ̀ sí náwó fún ló wá di wípé arábìnrin kan, Tọ́lání lórúkọ rẹ̀, ó wá ṣe bẹ́ẹ̀, ó bọ́ sí orí ẹ̀rọ ayélujára, ó wò ṣùṣù. Èmi ò sọ wípé kò ó lè ní pọ́ìntì tiẹ̀ o tó fi sọ̀rọ̀ yìí. Àgbà tó gbọ́ ẹjọ́ tẹnìkan dá tí ò gbọ́ tẹnìkejì, àgbò òṣìkà ni. Oníkálukú ló ní ẹ̀tọ́ sí ohun tó bá ń sọ. Èmi ò sọ wípé nǹkan tó sọ o, èmi ò sọ pé kò dá o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin lè ti rí dáadáa kẹ́ wò pé ẹ lè ti fojú fò dá, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ tún wò ó, kẹ́ wá bá wa ṣe kí ni, kẹ́ bá mi analyse, kẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, torí pé ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ ó ti fà nǹkan, ó ti dá àríyànjiyàn, ó ti dá sílẹ̀. Kódà àwọn èèyàn kan tún wò pé ah, ó ti fẹ́ máa ṣe pé tábà tètè dá arábìnrin yìí lọ́wọ́ kọ́ tí kíní bá rìn káàkiri, ó máa jẹ́ kí àwọn èèyàn fẹ́ ṣí ọkàn kúrò. Èmi wá sọ fún wọn wípé irọ́ o, ẹni tó bá máa ṣe oore á ṣe oore. Yálà ń pé àwọn èèyàn kan ń bu ẹnu àtẹ́lù pé ó ń ṣe oore àbí kò ṣe, ẹni tí ó máa máa ṣe á ṣe. Ẹ má yẹ kí n dá yín lágara rọ̀rọ̀. Arábìnrin yìí sọ̀rọ̀ ilẹ̀kùn lórí pé Àgbàlá Gabriel ń ṣoore o, ó ń ṣe fáwọn èèyàn owó tí ó ní. Kódà ó ní pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel ó ń ṣiṣẹ́ lójú mẹ́wẹ̀ẹ̀wá, kò ní máa ṣe irú nǹkan tó ń ṣe yìí. Tó bá jẹ́ pé òun náà ó mọ ìlà tó wó kọ́ ni, kò ní máa ṣe gbogbo nǹkan tó ń ṣe fún àwọn èèyàn tí wọ́n wà ní wá sọ́dọ̀ ẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Tọ́lání sọ lórí àwọn ohun tí Àgbàlá Gabriel tó ti ń ṣe nípa tìrànlọ́wọ́ fún àwọn ènìyàn. Ẹ wò ó, kẹrí nǹkan mú dání bẹ̀.
Mi invite Àgbàlá Gabriel. Invite that pastor, the Àgbàlá Gabriel pastor, please. Ẹ bá mi invite wọn. Ṣe rí ọ̀rọ̀ kí n tóbi títí ká fọ̀bẹ bù, ká má lè sọ òtítọ́ èyí tó bá ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí máa Àgbàlá Gabriel tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn, mo máa ń wò wọ́n nígbà tí mo kọ́kọ́ máa ń wò wọ́n. Yes, mo really máa ń wò pé, ah man, this man is doing well o, I understand. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ẹ máa rí i pé target máa yìí, àwọn tó bá ti popular ni máa yìí máa ń look for. His target is for popular people. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní kankan, tẹ́ ẹ̀ bá popular, if you go to him, he will hardly do anything about your situation. Aside from that, okay, mo wo ti eléyìí tí wọ́n ṣe fún Muyideen yẹn. Ẹ jọ yín tẹ́ wá ń bíbá ẹ jẹ́ ká sọ̀rọ̀ lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ètò ń jó òtítọ́ fúnra wa lóòótọ́, for real. Ṣé nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe yẹn, ṣó make sense yín? Let us be real o, let us be real here. Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ jọ, ṣó make sense sí yín?
Ṣé ó make sense sí yín? This is, we are living in a society tó jẹ́ pé àwọn èèyàn ò like òótọ́ ọ̀rọ̀. Àwọn míì, wọ́n máa rí i pé kíní yóò dáa, they will not talk about it because they don't want to talk about it. And I have come to realize pé àwọn èèyàn tí wọ́n bá ń ṣòtítọ́ yẹn, most of them don't talk at all. Ṣé láwọn tí wọ́n máa ń sọ, tó máa ń sọ̀rọ̀, tó máa ń comment yẹn, àwọn tí wọ́n ń ṣòótọ́ ló máa ń comment. Ṣe to understand? Most of them tó máa ń rí òótọ́. Bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, hardly lẹ máa fi rí comment mi lórí page èèyàn. Hardly lẹ máa fi rí pé mo comment síbì kan láti ìgbà tí Facebook ti wà. Hardly lẹ máa fi rí yàn kan pé ó ń ṣe chat, mo comment síbẹ̀. Mi ìrò bẹ́ẹ̀ máa rí Tọ́lá ní ọ̀rẹ́ níyì tí mo comment síbì kan. Tí mo bá sọ pé ẹni tí mo comment sórí page ẹ̀ lórí social media, bóyá lójú èèyàn kan lọ tí mo mọ̀, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Tó bá gbé comment mi síta, máa mọ̀ pé yes, lóòótọ́ ni mo ṣe. I don't do it. Tí mo bá rí èèyàn pé èèyàn ń ṣe nǹkan tí ò dáa, I will not even comment to say what you're doing is wrong. I study people a lot and I see pé àwọn èèyàn wọ́n wá jẹ́ pé lórí social media yẹn, people support ìwà ìbàjẹ́ ju ìwà tó dá lọ. Àwọn èèyàn máa ń support ìwà ìbàjẹ́ gan. Ṣe understand? Nǹkan tó máa wá mú many people tó jẹ́ pé wọ́n ń rí òtítọ́ nìyẹn tí wọ́n kì í lè sọ̀rọ̀, because tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣòótọ́, ẹ rí i pé few people ló, àwọn èèyàn máa wò báyìí, they won't talk. But tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe nǹkan, tẹ bá rí ibi tí wọ́n ti ń ṣe òótọ́, ẹ ní rí àwọn èèyàn kí wọ́n support ẹ̀. But ibi tẹ bá ti rí àìdá, ẹ kàn máa rí pé àwọn èèyàn máa comment, wọ́n máa ẹ máa ti tẹ bá ti ń rí comment, ẹ kàn máa kọ àìdá ló ń ṣe ń bì. Ṣé rí Àgbàlá Gabriel yẹn, wọ́n ò ṣe nǹkan kan, wọ́n ò ṣe mí o. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Àwa yìí ń sin àti wà nílùú òyìnbó, ó ti pẹ́, àti rí iwájú àti rẹ́, kò síbi tá àti rí, kò sí nǹkan tá a rí mọ́, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé ayé ìsìn tá máa láàmú àmọ́ sí. Ṣe ti understand? Ṣe rí man Àgbàlá Gabriel yẹn, this pastor gbé ìyá àbèjì ọmọ aráyé lè wá, ẹ wá ní ẹ fẹ́ kọ́lé fún ìyá yẹn. Woman yẹn wá, ó ní pé mo máa sọ̀rọ̀ ni, I'm not going to pass insult to him o. Wọ́n gbé máa yẹn wá, ẹ woman yẹn wá, àwọn Folúkẹ́ Dáramọ́lá, àwọn gbogbo àwọn yẹn ṣàsọ̀rọ̀, ìyá yẹn sọ̀rọ̀. Ok, ó hijack woman yẹn lọ́wọ́ àwọn Folúkẹ́ Dáramọ́lá, ó wá ló fẹ́ kọ́lé fún ìyá yẹn. She came to solicit for owó fún medication, báwọn ò rí, wọn ò rí, àwọn ò rówó rògùn dẹni ilé táwọn ń gbé, landlord ń fáwọn ní wàhálà, àwọn fẹ́ rent ilé, àwọn wá ibi táwọn máa gbé. Then Agbala Gabriel came in, òun wọn fà ó fẹ́ kọ́lé fún ìyá wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó nìyẹn. They were contributing money, contributing money. Àwọn wo bó ṣe ń lọ, àwọn wo bó ṣe ń lọ. Ó kọ́ odidi ilé fún ìyá. Mo wò ó pé, ah, ok, jẹ́ ká wò ó pé bóyá luck ìyá yẹn ni. Ó tún wá lọ gbéyàn kan wá again, ó tún ní o fẹ́ kọ́lé, ògbẹ́ni kẹta wá, ògbẹ́ni kẹrin wá. Ẹ jọ, irú society wo? Ẹ jẹ́ kẹ́ ẹ sọtọ́ fúnra yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ ń wò mí. Irú society wo? Even being you living in America, living in Canada, living in Germany, living in anywhere, living in Nigeria, in all over the world, irú ibo ni wọ́n ti ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn? Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, to me, kò make sense. Everybody kàn ń wá láti cash out ni. To me, kò yẹ yín, ó ń cash out ni. Ṣe mọ̀ pé Nigeria of today, tẹ bá jí 2 million, tẹ bá ná 200,000 fún àwọn èèyàn, àwọn máa sọ pé ó ṣàti ẹ̀ ti ná 200,000, bó tiẹ̀ dẹ̀ jí 1.8 yẹn náà wà òkè. Ẹ mọ̀ pé àwọn èèyàn, wọ́n máa ń support olè ni. Àwọn èèyàn kì í rí olè. Ṣé kò yé yín? Ẹ máa gbọ́ ẹ, ẹni tó bá tẹ̀ jí 2 million, ibi tó tí wọ́n ti ń ṣe nìyẹn ti ń jẹ. Nílùú òyìnbó táwa ń gbé, ó ò lè gbowó charity kó o nánú ẹ̀ náà. Nílùú òyìnbó táwa ń gbé yìí, ó máa account fún gbogbo nǹkan. Tó bá jí ₦1 nínú owó charity, you will be jailed. Nílùú òyìnbó táwa ń gbé yìí, nílùú òyìnbó táwa ń gbé, tá a bá ṣiṣẹ́, tí client bá sọ pé, "Ah, mo dẹ̀ like iṣẹ́ tó ṣe yìí, mú fún ẹ lówó," tó bá gbà lọ́wọ́ ẹ̀, you have to go and report that money. Tó bá ti ju owó kékeré pé ó fún ẹ ní chocolate, box of chocolate lọ, tó bá lọ gbowó lọ́wọ́ client, you will be prosecuted. Nílùú táwa ń gbé yìí, ní Nàìjíríà, lè máa sọ pé ibi tí èèyàn ti ń ṣe ló ti ń jẹ. Kò sí pé òun tọ́jú èèyàn, òun tọ́jú client, ó wá tọ́jú ẹ̀ látọ́jú pa, ó wá show love sí débi pé ó wá ń wì lógún fún ẹ, ó wá ń fún ẹ ní nǹkan, ó wá ń ra mọ́tò fún ẹ. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Ṣé kò yé yín?
Charity is for charity. When everything that belongs to charity is charity. We have to educate ourselves. Ṣé rí o mú owó, tó bá mú owó charity, tó bá ná ₦1 ń bẹ̀, you are going to be sentenced, you are going to be jailed for ₦1 tó mú yẹn. But ní Nàìjíríà, lẹ ti rí pé ìwà ìbàjẹ́ ó ti pọ̀ jù society. Ìwà ìbàjẹ́, ẹ gbọ́, ibi tó ti ń ṣe ló ti ń jẹ, ó lè máa jẹ́ ibi tó ti ń ṣe. If you want to do something, do it right. You have to account for everything. Wọ́n ní ṣàn láàrin ajé ló mú ní pẹ̀kọ̀rọ̀. But just because what this man is going to hit from the money táwọn èèyàn contribute, if you tẹ́ bá check background man yẹn, tí ẹ bá máa investigate man yẹn, bó ṣe wà yá, á ti ní ilẹ̀ tó máa ti rà pamọ́, acres of land tó máa rà pamọ́, á ti ní ilé oríṣiríṣi tó máa kọ́ pamọ́. Because let me tell you, I don't have anything against him, but ẹni tó bá ti ń sòótọ́, ọ̀tá ìlú ni. Yeah, bó ṣe wà yẹn, he's taking advantage of people in diaspora, taking advantage of diaspora, because you can't just wake up and say you want to build a house for individual. It doesn't make sense to me. Bí mo ṣe wà, mí ilé kọ́lé kí n tọ́pẹ́ àbúrò mi ẹyọ kan, single girl, àbúrò mi tí ò ní ọkọ, tí ò níyàwó, mo kàn fẹ́ kọ́ díndín lé fún ẹ. It doesn't make sense to me. I won't do that. Ọmọ etiquette nǹkan tí mo sọ, àwọn tá à ń gbé lóyìnbó yìí, tó bá ní three bedroom, tó bá gbé four bedroom, tọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, tó ti ń gba salary, tó bá ń gbé yàrá kan, wàá máa gba owó ilé lọ́wọ́ ẹ̀ ni. We don't spend money like that. Tí ọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, èyí tẹ bá wà níbi ẹ tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ẹ já mi. Tí ọmọ ẹ tó bá ń gbé three bedroom, four bedroom, tọmọ yẹn bá ti da lára ẹ, tó bá ń ṣiṣẹ́, tó bá sì ń gbénu ilé ẹ, wàá máa gbowó yàrá kan yẹn lọ́wọ́ ẹ̀. O ò ní sọ pé ẹ ilé mi ni kó máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, kó dẹ̀ máa powó tiẹ̀, kó máa save ẹ̀. We don't do that. Ṣé you understand? Okay, ó wá lọ gbalé, ó lọ kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le. At first mo wò pé okay, luck màmá yẹn ni pé àbíyá luck ẹ̀ being the first person. Okay, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé wọn wá. Ó wá gbé òtòlò wá, ó ló fẹ́ kọ́lé fótòlò. Ó gbé sú ẹ ó gbé sú èbèbè wá, ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. But how does that make sense to you? How does that make sense to you? Ó ló fẹ́ kọ́lé fún sú èbèbè. This was the man tí ó jáde tí ó sọ pé mi ìtọ́jú ọmọ mi, ìtọ́jú ẹbí, mo fìyà jẹ àwọn ìyàwó mi. Are you telling others pé káwọn èèyàn má tọ́jú àwọn family wọn, pé tí wọn ò bá tọ́jú family náà, tó bá tọ́jú àwọn ọmọ, tó bá dọjọ́ ọ̀la yẹn ò ní kó má ra àánú gbà? Is that what you are passing to people? Because àwọn bàbá kan wà tí wọ́n ń ṣe bíi Suebebe yẹn. At the end of the day, they will reference to Suebebe pé Suebebe tí ò tọ́jú ọmọ, at the end of the day, ṣèbó ra àánú gbà. You don't do that. You understand? Because he came out and he said it to the public pé nígbà tó òun ò tọ́jú ọmọ, òun fìyà jẹ bí òun fìyà jẹ ara. Kí ni nǹkan tí Suebebe fi deserve nǹkan tẹ́ ẹ ṣe fún? Àwọn èèyàn dá owó. Even táwọn èèyàn bá dá owó, they don't know how much they contributed. Okay, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀ ń announce ẹ̀, Àgbàlá Gabriel, which I'm very sure pé gbogbo owó tó ń announce yẹn gan is not real, it's fake, because nobody is going to hold you accountable. Kò sí ṣé you see, even if you are doing charity, you have to be plain. Your statement of account, print it out, let people see it, let them know the money they are contributing. Owó tó ń ná yìí, you people don't even know what you're doing. You're just telling them àti rí 10 million. Àti how do we know àti rí 10 million? There are lots of things I have seen in your program tí ó make sense to say me. It doesn't make sense to me, but people don't want to talk about it, because when people are talking about it, I know some people would like, ó ṣe owó ẹ lọ́nà, either owó ẹ lọ́nà àbí kò ṣe owó ẹ lọ́nà. That is not how society is going to grow. We have millions of people suffering, millions of people on the street. Okay, you brought another person. Odò tó fẹ́ kọ́lé fẹ́ nìyẹn, Àgbàlá Gabriel, ó kọ́lé fẹ́ nìyẹn. Yes, ó tún kọ́lé again fún individual. When you build a building, a three bedroom or four rooms house fún one person, what do you expect them to be doing with the other three rooms tí ó wà tó máa vacant? Ṣó make sense ṣá? You build a house fún Ìyá Ìbejì ọmọ aráyé le, you build a house for another set of people. Okay, èèyàn kan ṣo ó sunkún wá bẹ́ẹ̀ pé mi ì nílé, ó wá kọ́ ilé fún tó ní yàrá bíi mẹ́rin. Okay, tí Ìyá Ìbejì aráyé le bá ń sùn sínú yàrá kan, gbogbo yàrá mẹ́ta tó kù yẹn, ẹjọ́ ṣó fẹ́ vacant ni? Àbí ẹ ti gbàgbé pé àwọn èèyàn wà lórí títì tí wọ́n wà nínú tí wọ́n tí situation wọn tó worse ju àwọn people tẹ́ ń kọ́lé fún lọ ni? How does that make any sense to you? Báwo ló ṣe make sense sí yín? What you're doing is not biblical.
What are you doing? Wàá gbéyàn wá, òun take advantage àwọn ará lómìnbó, àwọn ará Amẹ́ríkà tí wọ́n ń ṣiṣẹ́ kárakára, tí wọ́n ń dá owó, bóyá àwọn míì táwọn family wọn ti betray, tí wọ́n rí ibi tán fẹ́ náwó sí mọ́. Because at the time when you look at people tó ń dáwó yẹn náà sí, most of them ni wọ́n ti ṣe fún family táwọn ẹbí ti fìyà jẹ wọ́n, tó ti betray trust wọn. They now sit down. Ìmíì ti ní problem, ìmíì ti sick, ìmíì ò tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mọ́. They just want to work hard and spend their money. If you go to America, you will see how hard they work. They work hard for their money. They work hard. Life gan kò sí life. So now, ìwọ wá múlẹ̀, wàá gbé ilẹ̀, wàá sọ pé ẹ èèyàn kan o, wàá wá ní òun kọ́lé, wàá wá kọ́ ilé tó ní bedroom, tó ní sitting room, tó ní yàrá bíi mẹ́rin, tó ní garden, tó ní gbogbo ẹ̀. Wàá kọ́ odindi ilé fún èèyàn kan ṣo nínú millions of people tí à ń jẹ. Wàá gbé ilé yẹn fún ẹni yẹn, gbogbo yàrá tó kù wàá vacant sínú ilé yẹn, àbí? Okay, mo fẹ́ béèrè question kan. Most of you might will say, "Oh, God forbid, God forbid o." Ilé tó ń kọ́ yẹn, tó kọ́ fún Ìyá Ìbejì Aráyélé, tí Ìyá Ìbejì Aráyélé bá dàgbà, ó máa pàpà kú náà ni. Gbogbo àná la máa kú. Tó bá kú, ẹjọ́ ta ló nílé o? Ta ló nílé? Ṣáwọn ọmọ ẹ̀ ni? Okay, so ẹ̀ ń kọ́ ilé fún generation to generation ẹ̀. So àwọn ọmọ Ìyá Ìbejì, ṣé wọ́n níṣẹ́? Then they came on life like à ń ṣiṣẹ́ o, àwọn òtòlò, àwọn kí náà pè, àwọn ìyá gbóǹkan, iṣẹ́ tá à ń ṣe kò sówó nídìí ẹ̀. Ẹ jọ, èèyàn mélòó ló ń ṣiṣẹ́ tó wà nídìí ẹ̀ o? Èèyàn mélòó? I am 100% sure pé tí teacher, retired teacher tó bá wá bá Àgbàlá Gabriel, kò ní listen sí, ò ní listen sí. Àwọn tó ti contribute sí society, tó ti ṣiṣẹ́, tó ti kọ́ àwọn èèyàn, tí wọ́n ti ẹ̀kan gba pension, tó wọ́n fún ní pension, tó ti bà life wọn jẹ́ níbi pé wọ́n ń ṣe teaching, wọ́n teach, ò ní listen sí o. Àwọn tó bá ti lórúkọ yẹn, you pick them and start soliciting for money because you're fighting for your own pocket. Yes, ẹ ń kọ́lé fún generation to generation. Àwọn èèyàn wá sọ pé, à ẹ à ń ṣiṣẹ́, owó tá à ń ṣe, owó kékeré ló ń fún wa, tíátà tá à ń ṣe, àwọn tó ń ṣe cleaning Nàìjíríà, ẹ jọ, níbo ni pension wà fáwọn yẹn? Àbí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri, tí wọ́n ń ṣe wàhálà, àwọn ìyá tí wọ́n ń tata lọ́jà, ṣé wọ́n struggle? Hmm? Wọ́n struggle àbí? Ẹ ti gbàgbé wípé being a public person, public figure, we put money into your pocket. Gbogbo àwọn òtòlò, gbogbo àwọn ilé tó ń sọ pé àwọn ọmọ ní tíátà tó ń wá bá ìwọ Àgbàlá Gabriel yẹn tó ń kọ́lé fún yẹn, ẹ tí wọ́n bá bọ́ síta lẹ́ni, tí wọ́n bá gba advert, advert àsanwó fún wọn because they already build their page. They have pages, they have pages, they have, wọ́n lè influence àwọn ọ̀rọ̀ àwọn people yìí. Iṣẹ́ ló yẹ kẹ́ bá wọn wá, kì í ṣe nonsense kẹ́ máa kọ́lé fún wọn. Kéèyàn ṣiṣẹ́ kó fọ ẹlòmíì, irú Suebebe yẹn tó fi ọjọ́ àárọ̀ ẹ̀ sórí burúkú, ọjọ́ àárọ̀ ẹ̀ orí burúkú ló fi ṣe. Àwọn ọmọ, kò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, ó fọjọ́ àárọ̀ ẹ̀ ó fi bà ayé àwọn èèyàn jẹ́ ni, because ìyàwó tó ẹ ẹ ìyàwó tó bá yé ẹ̀ jẹ́ yẹn, ẹ ro nǹkan tó ti cause life àwọn obìnrin, ẹ wo nǹkan tó ti cause, because tó bá jẹ́ pé ó ti àwọn obìnrin tó ti fi sílẹ̀, tó ti bà life wọn jẹ́ níbi unserious àti ẹ̀ níbi tó ti ń ṣorí burúkú kiri yẹn, ẹ wá jí lọ́jọ́ ọjọ́ alẹ́, ẹ wá wò pé ẹ wo nǹkan tó ṣe, and you're quick to say something. Nigerians, we are all sinners. What is the meaning of we are all sinners? Whatever you do, you must pay for it. Whatever téèyàn bá ṣe nílé ayé, ó máa jẹ̀yà ẹ̀. I'm going to read your message, your comment now. You say you are just a bitter soul. Simple. What have you done to help the society? I'm not going to help you, okay? Because I'm not a stupid person. Okay? I work hard for my money. You work hard for your money. Tó bá fi ọjọ́ àárọ̀ ẹ̀ tó yẹ kó dúró, tó fi look after àwọn ọmọ ẹ̀, tó fi ń ṣe orí burúkú, tó jẹ́ pé obìnrin ló ń lé kiri, tó wá di ọjọ́ alẹ́ yẹn, tó wá fìpọ́n máa gbé wá sórí social media. Àwọn kan, àwọn ọmọ tó fi sílẹ̀, tó ti bà life wọn jẹ́, because if you are not a responsible father, kó jókòó kó ro àwọn ọmọ tó bá yé ẹ̀jẹ̀. A responsible father will destroy many. A responsible father will destroy their children. A responsible mother will destroy their children. Ní ọjọ́ àárọ̀ ẹ̀ tó yẹ kó look after àwọn ọmọ ẹ̀, kí àwọn ọmọ ẹ̀ kó ba lè ṣe fún ẹ, because there must be a payback time. Gbogbo nǹkan tó o bá ṣe, ẹni tó bá look after ọmọ láyè, o ò ní jẹ̀bi. Tó bá look after ọmọ ẹ̀ dáadáa láyè, o ò ní wá, ò ní gbé wá sórí social media. When they bring you on social media láti máa sọ pé ẹ mo ti bà ayé àwọn kan jẹ́ nígbà yẹn, mo máa wọ shirt, mo máa tàràkà kiri, mo máa lọ sílé sùn sílé obìnrin kiri, tẹ́yìn wá hail irú ọkùnrin bẹ́ẹ̀, Tẹ wá ń sọ fún, okay, what message did you pass to some men like Suebebe? Ẹ pass messages fún wọn pé kò sí nǹkan tó o ṣe, ò bá má tún ọmọ ṣe, ò bá má tún ojú ọmọ, ò bá má tún kankan ṣe, ìyẹn ò ní kó má jèrè. Is that what you are passing? That is the reason why when you look at the way you think in Nigeria, tó bá gbéyàn kan lọ sí court, wọ́n á ní kò jẹ̀bi. Tó bá wá sí ìlú òyìnbó, òyìnbó á bá yín jail ẹ̀, because you don't reason well. Ẹ kì í reason dáadáa. Nítorí ẹ̀ lẹ ṣe rí i pé tó bá design àbí kí ló ń pè, tó bá tí wọ́n bá sọ pé Ọbásanjọ́ ṣe nǹkan Nàìjíríà, gbogbo ilẹ̀ máa ní kò jẹ̀bi o. Tó bá cross sí Amẹ́ríkà, Amẹ́ríkà bá yín jail ẹ̀. Tó bá ní eléyìí ṣe nǹkan Nàìjíríà, wọ́n á lọ sí kóòtù, ẹ̀ free ẹ̀. Tó bá gbé lọ sí London, wọ́n á bá yín jail ẹ̀, because àwọn òyìnbó wọ́n ronú ju bẹ́ẹ̀ yín ṣe ń ronú lọ. Anybody, òyìnbó kì í, wọn ò kì í pardon èèyàn. Àwọn politician tẹ́ ẹ pardon, tó máa wọn bá pààyàn lénìí, tó bá di lọ́la, man tí wọ́n sọ pé ó ní hòtẹ́ẹ̀lì tí wọ́n pààyàn sí yẹn, tó bá di lọ́la, government, state government lè náà pardon ẹ̀, á tún di governor, á tún di politician, á tún bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan, á tún bẹ̀rẹ̀ sí ní ṣe ribiribi. Ẹni tó ti pààyàn, ẹ kí ń ronú. That is why tí Nàìjíríà ṣe wà bó ṣe wà. Ẹni tó bá ti ṣe nǹkan, even Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jẹ̀yà. Either you are a sinner or you are not sinner, you are not a sinner. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jẹ̀yà. Whatever you do, you must be punished for it. Wọn kì í pẹ̀ṣẹ̀ àwa rẹ́ ń bí o. Tó o bá ṣe nǹkan tí DBS ẹ tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn. Once you go and do anything, tó o bá lọ sí prison, yeah, okay, tí o bá lọ sí prison ní UK, if you are been to prison, tó bá in prison for more than 6 months, you will never in your life be issued a British passport. Never in your life. Oh, ní ever, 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 ever entitled to British passport. The punishment, ṣe rí ẹ̀ṣẹ̀ táwa máa ń ṣe nílò, tó bá ṣẹ̀ṣẹ̀ kékeré, wàá jẹ punishment ńlá. Òun nílùú fi máa ń tòrò. Nítorí ẹ̀ lè ṣe rí àwọn èèyàn tó máa ń sá fẹ́ṣẹ̀. Àwọn èèyàn sá, àwọn èèyàn máa ń bẹ̀rù ẹ̀ṣẹ̀. Tí ìyà ẹ̀ṣẹ̀, téèyàn bá ṣe nǹkan tó tóbi, tó bá jẹ ìyà ẹ̀ṣẹ̀ kékeré, ó máa fẹ́ ṣe míì ni. Ní ìlú òyìnbó, tó o bá ṣe ẹ̀ṣẹ̀ kékeré, wọ́n á bà record ẹ̀ jẹ́, o ò ní lè ṣiṣẹ́, o ò ní lè ṣe nǹkan. Kó o ti kú, wọ́n á bà record ẹ̀ jẹ́, because they will not leave you. That is why you see many people, táwọn èèyàn bá bọ́ síta, tó bá sọ pé, "À, ẹni yìí ń rape mi o," kẹ́ni yẹn kó ti wà ní 105 years, kó ti darúgbó, kó máa kú lọ́la, wọ́n á jail ẹ̀ lẹ́nìí. That is abroad. But Nigeria, ó ti dàgbà, he's a sinner, he has accepted his fault, he has said sorry. Sorry doesn't end everything. Òun ni ò jẹ́ kí ìlú wa dá, òun ni ò jẹ́ kí ìlú dá. Ṣé ti rí àwọn politician wa? Ẹ rí bó ṣe ń ṣe, ẹ rí bó ṣe ń ṣe yín, ẹ rí bó ṣe ń ṣe yín Nàìjíríà. Ṣé ti rí bó ṣe ń ṣe yín Nàìjíríà? Reason ni pé they have never been punished for what they are doing. Ẹ wo bí Amẹ́ríkà ṣe ń ṣe Tinubu báyìí, ẹ wo bí wọ́n ṣe mẹ̀sẹ̀ bọ̀ lọ́jọ́ tí yín mẹ̀sáyà ni. Nǹkan burúkú lẹ̀ ń support lọ́dọ̀ títí wa. Táwọn ọmọ wa bá ṣeré pa gan, à ń ṣọ́ wọn lọ́wọ́, à ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Tọ́mọ ẹ bá ṣubú lọ́wọ́ ẹ, ẹ̀ṣẹ̀ ńlá ni. Wọ́n á sọ pé child neglect. Tí o bá ti ní child neglect lórí record ẹ, you can never work with children again, never. Tó o bá ní child neglect lórí record ẹ, pé ọmọ ẹ ṣubú, wọ́n wá fún ẹ, ọlọ́pàá wá dá sí ẹ̀wọ̀n, social worker, and if you, tí ọmọ ẹ bá ṣubú, tó bá gbé ọmọ lọ sí hospital, tó bá gbé ọmọ lọ sí children hospital, the hospital doctor will call the police on you. Go and ask. Bá ṣe jẹ́ ìyá wọn, wọn kì í sọ pé ṣé ìyá ẹ fẹ́ pa ni. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Ó ti yẹ. Tí wọ́n bá wá ṣe investigation, tó bá rí pé ọmọ yẹn ò neglect ẹ ló ṣe ṣubú, the child neglect will be on your record. You will never be able to work with children again in the UK, in no way. So gbogbo tẹ máa ń ṣe, tẹ máa ń sọ pé èèyàn kan tẹ́ kí ń jẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ ti jókòó rí kẹ́ ti sọ pé kí ló ṣẹlẹ̀ tí Nàìjíríà fi rí bó ṣe rí yẹn? Ẹ má, èmi ò, anybody tó bá ṣe nǹkan tí Suebebe ṣe yẹn, ó gbọ́dọ̀ bọ́. Ẹ gbọ́dọ̀, tó bá jẹ́rú èmi ló gbérú case ẹ̀ wá fún aláìtàláì, mi ì ní ṣe nǹkan kan fún. Tí tó bá dá owó fún, máa gba yàrá kan fún kó lè rí ibi sùn sí. It doesn't worth it. It don't kò deserve nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún, because he's what a irresponsible man to the core, irresponsible man tó end up láti nílé lórí. Kẹ́ máa wá dáwó fún, kó máa sùn lágbájá ní ìsìn, á máa sùn, ẹ máa dáwó fún, á máa jẹun.
Because ẹ encourage àwọn bàbá tí ò ṣe dáadáa, tí ò ṣe dáadáa fọ́mọ. Bóyá tẹ́ bóyá pé ẹ mọ disadvantage bá jẹ́, tó bá jẹ́ pé ẹ mọ nǹkan tí kinní yìí máa ń kọ̀ sínú life àwọn ọmọ ni. Bàbá tí ò bá wà responsible, ó máa ti bà life àwọn ọmọ yẹn jẹ́. Mentally, ó ti destroy àwọn ọmọ tó bí. Mentally, ó ti destroy àwọn ọmọ tó bí, because ìyá máa try. Obìnrin gan tí ó fi sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, ó sọ obìnrin yẹn di single mother. Obìnrin yẹn lè ti wà depressed. Gbogbo nǹkan táwọn obìnrin yẹn go through, òun ló cause ẹ̀. He must be held responsible for what he cost. Ẹ lè fi yàn lẹ̀ tó bá fi ọmọ sílẹ̀ níbí, you must pay the child kini support. Oh, àfi tóbìnrin yẹn ò bá fẹ́. Àìmọye ọkùnrin tó yẹ pé kò lè lọ bí iṣẹ́ just because of child support. Àìmọye ọkùnrin tó yẹ pé kò lè ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́, salary tó ń gbà, owó tó máa máa san fáwọn ọmọ tó ò gbé pẹ̀lú ẹ̀ mọ́ yẹn, in fact, wọ́n gan díẹ̀ ló máa máa fi rí tó máa fi máa jẹun. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Àwa ti rí tó, a ti rí ibi tí ìlú ráwọ̀ àwọn òun ní lifestyle à ní sense Nàìjíríà pé ká máa ronú bẹ́ẹ̀ ṣe ń ronú. I don't think like that. I feel for the children. Ọkùnrin tí wọ́n ń pè àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ láwọn ò fẹ́ bá sọ̀rọ̀, ọkùnrin tí wọ́n ṣé ẹ rí nǹkan tó ṣe, ẹ rí damages tó ti kọ̀ sínú life wọn ni. Ẹ wá end up láti máa dáwọ́ ẹni kan lọ kọ́lé fún kó máa live large. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń pass sáwọn tó kù? Ẹ jọ, ṣé wọn ní máa reference sí? Nítorí reference lòyìnbó ṣe ń ṣe nǹkan tó dáa. Nítorí reference. Ẹ wo nǹkan tí wọ́n ní R. Kelly ṣe. Ẹ wá dúró jail tán fún, ẹ wá dúró jail term tán fún. Ibẹ̀ ló máa darúgbó síbẹ̀ ló máa kú sí. Tó bá pé Nàìjíríà ni wọ́n sọ pé Davido rape yàn, gbogbo yín lè máa sọ pé ọmọdé ló ń ṣe, which is still make sense. Just because ó ti jẹ́ public figure, ó ti jẹ́ pé ó ní fans púpọ̀, gbogbo yín lè máa support ẹ̀, tẹ́ máa ní pé kán forgive ẹ̀. There's nothing like forgiveness. Anything you want to do, do it. Think before you do it. Don't do it and come back and realize pé nǹkan tó ń ṣe yìí, tó bá ti ṣe nǹkan, rò ó dáadáa kó tó ṣe. There must be a payback time. Gbogbo ọmọ táwa ń tọ́jú tá a jókòó sínú ilé, kò ń ṣe pé torí a stupid la ṣe ń tọ́jú wọn. Payback time wà. Ok, ẹ wá gbé yẹn wá, ó wá kọ́lé, ẹ wá kọ́lé fún. Ẹ jọ, ilẹ̀ tí ó fi kọ́lé fún Suebebe yẹn, ṣé tó bá fi kọ́, mo rántí pé Sister Yinka tí àǹtí náà sọ nípa ẹ̀, tó bá fi kọ́ flat, this is what I said the first time, pé ilẹ̀ tó kọ́ yẹn, ṣé ẹ mọ bó ṣe ń manage ni? Ẹ rí one plot táwọn òyìnbó máa ń kọ́lé sí ni. Tó òyìnbó bá kọ́wọ́ ilé sí one plot, ẹ lanu báyìí, ẹ la ẹnu báyìí. Tó òyìnbó, àwọn ilé, ẹ rí bí wọ́n ṣe manage ìlú wọn ni. Tó bá kọ́ ilé sí one plot, wọ́n lè kọ́ self-contained, wọ́n lè kọ́ 10 sórí one plot, tó jẹ́ pé èèyàn 10 ló máa benefit. Instead tẹ́ máa fi gbé fún ọ̀lẹ, ọ̀lẹ alápámáṣe, àwọn ọ̀lẹ tí wọ́n ní life, tí wọ́n ti bá yí ara wọn jẹ́ láàárọ̀ ọjọ́, tí wọ́n wá gbé, tí wọ́n wá dé ọ̀sán gangan, ẹ wá gbélé fún wọn. Ìwọ wá síwájú sọ pé you are just a bitter soul. I'm not a bitter soul. You can say I'm a bitter soul because I say the truth. Ẹ mọ̀ pé àwọn èèyàn tó máa ń sòtọ́, wọ́n feel. Ẹ kí ẹ̀yin tẹ́ ẹ̀ kí n ronú lẹ́pọ̀. Ẹ rí nǹkan tó ń ṣe fún Ṣí Èmédò àbí kí ló ń jẹ́. Ẹ rí bóyìnbó ṣe, ẹ wo bó ṣe fi sí prison. Ẹ rí nǹkan tó ṣe fún màá yẹn. Kí ni nǹkan tó ṣe? Ó ń wá kidney fọmọ àbí? Bọ́ tó bá pé Nàìjíríà ni wọ́n lọ́rọ̀ ọmọ ló ń ṣe, ẹ kí mọ nǹkan tẹ̀ ń ṣe. Tó bá jẹ́ pé Nàìjíríà ni kíní yẹn ti ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó ràn nínú nǹkan tó ń ṣe lójú ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Kò sí nǹkan kan tó ràn nínú nǹkan tó ṣe yẹn lójú ẹ̀yin tẹ́ wà Nàìjà. Ẹ ní pé ọ̀rọ̀ ọmọ ló ń ṣe. Ẹ the boy, ẹ bọ́bọ́ yẹn ló agree láti fi kidney ẹ̀ sílẹ̀. Bọ́bọ́ yẹn ló agree. Ẹ ti gbàgbé pé you can't be taking advantage of people. O lè máa take advantage of people. Kó máa sọ pé torí olówó, ó wá lọ mú ọmọ kan lórí títì, ó fẹ́ yọ kidney ẹ̀ fọmọ títì ẹ̀. Ṣé kìí ṣe bọ́ ṣe bẹ́rù lọ́ṣẹ̀ bí ọmọ ni? Ẹ jọ, nígbà tí wọ́n jẹ́ ilẹ̀, kí ló tẹ̀yìn ara Nàìjíríà, kí ló tẹ̀ wá, kí ló tí ẹ̀ wá appeal o? Ẹ jọ, kí ló tẹ̀ wá appeal? Gbogbo báwọn Ọbásanjọ́ ṣe sọ̀rọ̀ tó, tó ń ṣe kọ lẹ́tà tó, ẹ rí wọn kán free ẹ̀. They don't do that here. Wọ́n ti jókòó, wọ́n ti wo yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. The way you think, the way you reason, Nigeria can never be good. Nigeria cannot move forward. Tí Wizkid bá pààyàn lọ́la, gbogbo ilẹ̀ máa bọ́ta tí máa sọ pé, "Hey, forgive him o, forgive him o." Who is wicked? Who is wicked? Wizkid àbí kí ló ń jẹ́? Tí Davido bá pààyàn lọ́la, gbogbo ilẹ̀ máa ní kí ni big deal ẹ, ṣáwọn kan ti ṣe rí? Because you don't know what you're doing. You don't know what you're doing. I don't think like that. Whatever you want to do, think before you do it. Tó bá ti ṣe mistake, wàá jẹ̀yà mistake ẹ. Period. Tó bá ti ṣe mistake, you will be punished for your mistake. Nítorí ẹ̀ lẹ ṣe rí rádaràda. Adéyẹmọ Rasak, kí lorúkọ ẹ̀? Adéyẹmọ, ẹ̀hẹ́n, má dẹ́ lóhùn. Ó sọ pé you are a big fool.
Listen and digest what you're saying. I'm listening to myself, because even white people will not do that. Òyìnbó wọn ò ní kóòdì ìdílé Diezani àbí kí ló ń jẹ́ tó wá láti Nàìjíríà, petrol minister yẹn, oil and gas kẹ́nìkan yẹn, wọn ò ní kóòdì ìdílé yẹn kọ́ńkọ́ fún. Ṣé kò yé yín? Àwọn kan ò lè máa sùn títí tí kí àwọn alápá má ṣiṣẹ́ tó ti fi ọjọ́ àárọ̀ wọn ṣorí burúkú kẹwàá máa kọ́lé fún wọn. Ṣe rí Àgbàlá Gabriel gan kò ní fi ọwọ́ tiẹ̀ ṣiṣẹ́ kó ṣerú nǹkan tó ń ṣe yẹn náà. Okay, what about that? Ṣé Àgbàlá Gabriel lè ṣiṣẹ́ kó ṣe nǹkan tó ń ṣe yẹn? Ṣé Àgbàlá Gabriel ó lè lọ fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, kó fọwọ́ ara ẹ̀ pa owó, kó wá máa kọ́lé fún Suebebe? Ṣé lè ṣerú ẹ̀? Ṣé Dangote bó ṣe wà yẹn, ṣó lè kọ́lé fún yàn? Ó lè kọ́lé fún Suebebe? Àwọn tó fọwọ́ wọn ṣiṣẹ́ nìyẹn. When you work for your money, you will know how to spend the money. When you see free money, you spend it anyhow. That's what I'm telling you. Free money, òun ni Àgbàlá Gabriel rí free money, torí ẹ̀ ló ṣe ń ná owó yẹn bó ṣe ná yẹn. Tó bá jẹ́ òun ló ṣiṣẹ́ tó dolówó, kò ní ná bẹ́ẹ̀. Kò yé yín? Mike Adenuga kò lè kọ́lé fún Suebebe. So when you see free money from fools, from stupid people, you can spend it. I cannot say stupid people. I can say from people that are generous. Okay? It's now depend on you how to spend it. If that money is being contributed to me, I will not build a house for Suebebe because I don't spend money like that. Mo ti ṣiṣẹ́ owó, mo mọ bówó ṣe ń rí, mo mọ bó ṣe ń rówó. I will not do that. Dangote tó ń ṣiṣẹ́ lọ́sàn-án, tó ń ṣiṣẹ́ láàárọ̀, kò ní nárú owó yẹn, kò ní kọ́ ilé fún Suebebe, kò lè possible. Mike Adenuga kò lè kọ́lé tí Suebebe bá gbé bùkátà lọ́ba, kò ní kó dìndínlé fún, despite the fact pé olówó yẹn lọ́wọ́, kò lè kọ́lé fún. Ṣé ti gbọ́? So èmi ò ronú bẹ́ẹ̀ ṣe ń ronú. Ilé tó yẹ kéèyàn 10 benefit, kéèyàn wá gbé fún èèyàn kan tí ó ti ba àárọ̀ ọjọ́ àárọ̀ ẹ̀ jẹ́, tó ti ba ọjọ́ alẹ́ jẹ́, ẹ wá ní kó máa sùn, kó máa jí, and ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ní tíátà yẹn wá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ní ẹjọ́. Ṣé gbogbo àwọn tẹ máa rí ní chọ́ọ̀chì Àgbàlá Gabriel yẹn, àwọn màmá tẹ máa rí lágbàlá Gabriel, ṣé ẹ rí wọn kọ́ jẹ́ ẹ rí wọn bí ẹni tí ó nílé lórí? Most of them ló ń struggle, ló jẹ́ pé wọ́n ń gbélé mi rent. Kí ló tàgbàlá Gabriel wá kọ́lé fún wọn? Most of àwọn ìyá tó wà ní church Àgbàlá Gabriel yẹn, tó ń wà church ẹ̀, tó ń gbàdúrà taratara yẹn, ẹ rí pé poverty wà lára wọn. Mélòó ni Àgbàlá ní, mélòó ni màmá ìyá kíná pé ìyá àbèjì ọmọ aráyé lè ò better nù wọn? Ìyá àbèjì gan better wọn. So why tó ṣe ń ṣe eye service then? Why are you building house for celebrities? Why? Àwọn ìyá tí ebi ń pa tó wà ní church yẹn tá a máa ń rí yẹn, tí ìró ò bá ti bùbá tán, tí aṣọ tó ń wọ̀ tí kò bára wọn mu yẹn, why can't you come and build a house for them? Why are you doing it for celebrity? What makes celebrity better than everybody? Celebrity, wọ́n ní wọ́n fi ọjọ́ àárọ̀ wọn ṣòṣì ni, because most of them, wọ́n níyàwó mẹ́fà, wọ́n níyàwó mẹ́rin, so wọ́n ti fún èlé lóyún, wọ́n ti fún gbogbo èèyàn lóyún. Then why do you have to come and build a house for them? And okay, ó gbé Rámọ́tà wá, ó ní ó fẹ́ kọ́lé fún Rámọ́tà. Ẹ jọ, tó bá kọ́lé fún Rámọ́tà, Rámọ́tà àti ta ló fẹ́ máa gbé o? Ṣé Rámọ́tà lọ́kọ, ṣó lọ́mọ ni? Ṣé ẹ gbádùn ṣá? Ṣé Àgbàlá Gabriel, ṣé ẹ wà òkè? Ẹ kí ló tèkì yín? Mo sọ fún yín pé.
Bá ń ronú, ọ̀rẹ́ mi ní kí ló ń ronú sí? Ó ní tó bá ti rí Gabriel Adémọ́lá, ò ní kú togotogo. Mo ṣètò yín wá. Pásítọ̀ yé, àwọn tèmi ń fẹ́ jọ sùn òye, wọn lè fẹ́ràn ọ̀dà sáńdì ní pásítọ̀ mi, ẹ̀ ṣeun. Ẹ jẹ́ kí n ṣeré wọlú London lọ́wọ́ kan, kí n máa wá kọrin pé orin ọ̀gá mi aláwo, ó ní kò ní dá fáwọn tó ń ro mí.
Jẹgẹdẹjí, jẹgẹdẹjí.
Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi sunú bùkà Adémọ́lá.
Ẹ̀sùn búkàrí.
Ah, ìgbà kan, ìgbà kan lèmi sunlé àfọkù yé. Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwì ẹ̀gbọ́n ta ló fún un láṣọ kàkà gan help àfàdémọ́lá ló lè help ẹ̀mọ́ tán wípé wọ́n ní aṣálẹ̀ jẹ́ náà ń pè mí o. Ah, Adémọ́lá, mo bẹ̀ jọ̀wọ́, má jẹ́ ń ṣàlẹ̀ jẹ́, jẹ́ kí n ṣàwó ríro, kí n tún ṣàwó pàṣẹ. Adémọ́lá ò ṣe, ó ṣe bàbá mi, Bàbá láàánú mi ò ṣeun. Àgbàlá Gabriel Adémọ́lá làwà tàgbé ń ṣeré lọ́wọ́. Àmúṣan àwọn tí ẹ̀ ń kọ́ńplé. Yéé gbẹ̀ngbẹ̀njì gbẹ̀ngbẹ̀jì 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 gbẹ̀ngbẹ̀jì. Adémọ́lá wọn tí ẹ̀ ń fẹ́ jọ sùn yé wọ́n ní mo fẹ́ràn tún gbàjú. Adémọ́lá ò ṣe, mo dúpẹ́. Ó yá, pásítọ̀ ṣùmí rúgúdú bàbá tó wé mi Amẹ́ríkà ṣáà ni ó là mí mọ́. Akínlé má gbádùn bí èèrà ṣúgà ní ìbọ̀wọ́ mi bá tó máa ṣọpẹ́. Àbí mo ṣe ní jákujàku ìtàdébọ́lá bá lọ jù mí sí Amẹ́ríkà lásán, ẹ̀yin kan ṣì mí mọ̀. Ẹni ṣe màmá ọjọ́ yẹn, Adémọ́lá mà níyẹn. Èmi Àdùnní Alájà Fatima ó ṣe Adémọ́lá, orí ẹ̀ ò ní burú láyé. Bàbá láàánú everybody mi, ọkọ̀ òpó ìwọ náà máa jó.
Ó ń dà, ó ń dà.
Ẹ jọ̀ọ́, mo tún wá ké fún, mo ní mo fẹ́ gba abẹ́rẹ́ kan, ìkọ̀ọ̀kan 97,000. Mo ti ra méjì, wọ́n bá ní báradé mọ́lá mara márùn-ún tó kù, ẹsẹ̀ mi àdúró dáadáa. Tó bá tọ́jú mi tán, àtúnjú mi sí Amẹ́ríkà. Adémọ́lá bàbá mi, ó yá, everybody máa jó.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀ náà. Ta ló ní màmá yìí? Níbo ni màmá yìí ti wá?
Ẹ Ajá ni mo ti Ajá ni mo ti wá.
Níbo lẹ ti wá? Súnmọ́ wọn. Àjálẹ̀ ti wá?
Bẹ́ẹ̀ ni, ọmọ.
Ṣé orin lẹ́ ń ṣé orin gẹ́gẹ́ lẹ́ ń kọ?
Orin gangan ni mò ń kọ.
Kí ló sún yín débi? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́?
Ìgbà tí mo lọ kọrin, mo wá lásẹ̀tì, gbogbo owó àkáǹtì mi mo ti fi tọ́jú àwọn boys.
Ìgbà tẹ́ ẹ lọ kọrin ẹ lásídẹ́ǹtì.
Gbogbo owó mi mo ti fi tọ́jú àwọn boys, kò sí nǹkan kan lọ́wọ́ mi, àtijọ́ àti mo wàhálà, so kò sí fóònù lọ́wọ́ mi bí ṣe wà, mo dẹ̀ ní síìmù.
Náà ẹnìkan máa tiẹ̀ kọ́ ra fóònù fún yín náà.
Ah, Jésù.
Ẹ kí ẹni tó ra fóònù fún yẹn kì í.
Kí lorúkọ ẹni tó ra fóònù fún mi? Ẹ jọ, wọ́n ní kẹjẹrù ńlá wọlé nítorí ọlá Adémọ́lá. Ẹ ṣàánú mi, Fatima tàmí Àdùnní adé mi, ọlá ilé eyín ò ní dò. Èmi ní mọ̀mọ́ alájà tó ń jẹ́ Fatima oyè. Ó ṣe, mo dúpẹ́, ó ṣe pásítọ̀ mi, ó ṣe wá.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀.